Àwọn àhàdíìsì kan bẹ nínú Sahihul Bukhari, nínú Sahihu Muslim àtàwọn sihahu mi nínú àwọn al-kutubul hadithiyya tó yẹ pé àfi ká gbọ̀n yọ, ká yọ wọn, ká ní pé léyìí ń ṣe hadith ànábì, kò sí hadith ànábì. Ìwà yọ gbogbo àwọn hadith tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí kò dín kankan kúnú Islam. Ẹ mú yọ hadith Ibnatul Jawn, kò dín kankan kù nínú Islam. Ẹ mú yọ hadith yàlla wa Aisha bá nàbí fẹlẹ ọba dúbẹ́ fà, kò dín kankan kù nínú Islam. Ẹni tó bá fi lè yọ ọ̀rọ̀ kan pẹ̀lú àníyàn wípé kíní ń bá nàbí ló kọjá, kódà káwọn tó gbà á wá kan tó fi wọ́n ti sọ́dọ̀ màláìka pé ìyẹn yọ pẹ̀lú àníyàn pé Ọlọ́run tó sọ náà lọ́pàá pé innama yuridu Allahu liyudhhiba ankum ar-rijza ahlal bayt wa yutahhirakum tathhira. Ọlọ́run sọ wípé nǹkan tó Ọlọ́run fẹ́ ṣe ni pé Ọlọ́run fẹ́ mú ẹ̀gbin kúrò fún ẹ̀yin fámílì ànábì. Òun wá fẹ́ ṣe kíni? Òun fẹ́ fọ̀ yín mọ́ ní ìfọ̀mọ́ tányányá. Ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ̀gbin kékeré kó ṣe kíni, kó kàn fámílì ànábì. Mo ka Alukur'an láti Suratul Baqara, mo kà dé Suratul Nas pẹ̀lú tafsir. Mo wá mọ àwọn àyàt tó já sí pé kódà kó jáde ní kòlíyà ṣẹ̀ríà, kó jáde ní kòlíyà tó lè kó ti jáde, kó jáde pé ọ̀rọ̀ ẹ̀sìn àfẹ́ẹ̀sìn yọ, ó lè gbọ́ àwọn àyà yẹn yé àfi kó lọ sọ́dọ̀ àwọn onímọ̀, àwọn tó ń mọ kí nìyẹn gẹ́gẹ́ pé ẹ dákun lọ́dọ̀ àwọn sáyẹ́nsì kí lọ́lọ́wọ́n bá sún yẹn. Mo sì láwọn àyà yẹn lọ́wọ́ tó yà pé bẹ́lẹ́bọ̀ ká bá jáde wípé Alukurani ò kí ń sọ̀rọ̀ lọ́wọ́, máa ka àwọn àyà ti kan fún tó yà pé ìní ti kàrí márùn fúnra rẹ̀ ló ti ju ọ́ lẹ̀ pé Allahu Akbar, fúnra rẹ̀ sọ ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad rasulullah. Alukurani nìkan ó ti tó ṣe dìbẹ́tì. Àwọn pípù yẹn wọ́n ti mọ àwọn nǹkan nǹkan tí wọ́n kọ́ pa nábì tó wà nínú àwọn ahadith tó ti pé nínú àwọn ahadith tó ti pé la taliqu bi maqami nubuwwa, tí ò bá nábì lọ rárá, tí ò bá nábì lọ rárá. Akadisi Ibnatul Jawni fún yín. Àwọn tá a jẹ́ mùsùlùmí tá a jáfa bíi ti à ń ka hadith Ibnatul Jawni fún yín. Anabi Muhammad ní anabi tó obìnrin kan, obìnrin yìí wá gbà fún anabi. So ó ní a'udhu billahi mink, òun wá sọ lọ́dọ̀ Ọlọ́run kúlọ́dọ̀ wọ èṣù yìí, kúlọ́dọ̀ wọ ọ̀gbọ́n tó fẹ́ fọwọ́ kàn mí yìí. Àwọn kan sọ fún yìí pé anabi Muhammad ni yuridu an yakhtubak, anabi fẹ́ tó tirẹ̀ ni. Ọba yé òun máa sọrí bó wọn mú bá anabi ni. Ó wá padà sọ́dọ̀ anabi, ó wá lọ bá anabi. Anabi wọn sọ fún pé anti taliq, mo kọ́ ọ lẹ̀. Ìbéèrè ni pé wọ́n sọ pé anabi fẹ́ tó tirẹ̀ ni, anabi fẹ́ kọnu fẹ́ sí ni. Ṣé ẹni tá àti ìfẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọnu fẹ́ sí sátó lè kọ́ lẹ̀ ni? Sá lè kọ́ lẹ̀ ni? Eléyìí ló ìwé àmì tún wáyé pé tazawaja, anabi fẹ́ Ibnatul Jawn. Ìmí tún wá, anabi ò mọ̀ rí. Ìmí wá, anabi mọ̀ rí. Hadith yìí, problemu tó mi hadith yìí ni pé Sahihul Bukhari, pé inú Sahih Bukhari ló wà, pé Bukhari ló gbà wá. Àti wá rí ti Muslim tó wá takò ti Bukhari. Kò sí ní tó burú, kò sí nǹkan kan tó lè dínkù ní Islam kí yẹn yọ hadith Ibnatul Jawn. Èmi ń sọ fún yín pé àwòrán tí hadith ń mú wá, àwòrán bá nẹ́bí fẹ́ rípu rẹ̀ ni. Wal iyadhu billah. Àwọn ọba lè sọ kó ní nǹkan báyìí. Àwòrán bá nẹ́bí fẹ́ rípu rẹ̀ ni hadith yẹn gbé wá ní bàbá mujú mẹ́ka sì ń sọ fún yín níbi ìdíwáyà kan nígbà tó wá lè mọ́rábìnrin yìí dé tó ń sọ fún ànábì pé ṣé malikatu olówó ọlọ́lá ọmọ ọba àbíyàwó ọba, ǹjẹ́ só lè fira rẹ̀ lẹ̀ fún ìwọ sókọ̀ wọ́n tó jẹ́ kankan yìí? Àwọn kan sọ pé ń bá nàbí sáwàdà wọ́n wà dáwó nìyẹn. Ànábì wa fẹ́ fọwọ́ kàn pé kó sì dákẹ́. Lárábìnrin yẹn wá sọ fún ànábì pé a'udhu billahi mink. Ànábì fẹ́ fọwọ́ kàn, ànábì sẹ́ gbọ́wọ́lé ni, ànábì gbọ́wọ́lé báyìí wá sọ fún ànábì pé a'udhu billahi mink. Lànàbí wá jáde sí wọn, wọ́n sọ fún Abu Usaid wípé lè wọ̀ sọ fún ẹni tó ń pè ní ẹni tó pè rẹ̀ ní malikatu, ẹni tó lè jẹ́ malikatu queen, Kí ló gbà sọ lọ́rùn rẹ̀? Ṣé òtútù mú ni? Ṣé òtútù mú bẹ́ẹ̀? À ń sọ fáwọn kan, àwọn kan tó bá àgbọ̀lá bá ṣé òtútù mú? Àbí níbi hadith yẹn tó wà ní Muslim yẹn, a rí níbi hadith yẹn pé dáyà wà pẹ̀lú rẹ̀, tó wà pé hadinatullah, bí ọmọ ọ̀dọ̀ ló jẹ́ fún. Èyí ṣe tánà bí òpó ọmọ ọ̀dọ̀ láti pé lè mú aṣọ fún? Kí ló gbà sọ lọ́rùn rẹ̀? Hadith yìí kò ẹ̀ kódà la yumkinu al-jam'u bayna hadhihi al-ahadith. A lè kó àwọn àhadísì wípé àdísì lè ó dà pé wọn ló tún fẹ́ masala, àwọn àdísì wọn jọra wọn kankan. Bẹ́ẹ̀ ni àdísì yẹn lọ́wọ́ Aisha. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, inshallah, a máa ṣàlàyé àwọn àhadísì ilé ẹ̀kọ́ kan. Àmọ́ tí mi kàn fẹ́ sọ fún wa ni pé àwọn àhadísì kan bẹ̀, ó ń bá nàbí ló kọjẹ́, òun ni ẹ̀yọ́ kó, ó ń takò Al-Qur'an, ó ń takò làákàyè, ó tún takò ìtàn. Búlẹ̀ tí rí bá níbi ìfẹ́ yàláwa Aisha lọ́mọdún 6, ọmọdún 6. Búlẹ̀ tí rí bá níbi súnmọ́ wọn lọ́mọdún 6, lọ́mọdún 9. Yàláwa Khadija lànàbí ìfẹ́, lànàbí sì súnmọ́ wọn ní Maka. Kò síyàwó ànábì tá ànábì ìfẹ́ tá ànábì súnmọ́ nílùú Maka. Lẹ́yìn ká gbọ́ pé ànábì fẹ́ yàláwa Aisha nílùú Maka, ànábì wà lè súnmọ́ wọn ní ìlú Medina. Àwọn méjì nìkan. Lẹ́yìn pé àwọn míì ẹsẹ̀ wá ń wá, àwọn míì ẹsẹ̀ wá ń wá, àwọn míì ẹsẹ̀ wá ń wá. Yóò ṣáwà wo ló lè gbé ànábì kánábì wa ọmọ kékeré? Ọ̀rọ̀ léyìí sọ̀rọ̀ tó ní sọkọlọ́ kó wá pẹ̀lú wa.